Tara, tara. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to another episode of SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys. I don't want to waste too much of your time. I just want to go straight to the point. But guys, don't forget to, I have dropped the analysis of the interview of Iya Tadenikawo, the ex-Olori Naomi. I have dropped the analysis of her interview that she did with Punch, the beautiful interview she did with Punch. I have done the analysis of it and I've dropped the video in the other channel, SMC Analysis TV. I'm going to drop the link of that channel in the comment section. I'm going to pin it in the comment section, so just click on it. It will take you to that channel. You go and watch it over there. Don't forget to subscribe when you get there and on your notification bell, because a lot of videos like that will be dropping over there. So ẹ̀yin tẹ́ bá jẹ́ ti SMC, tẹ́ bá ti débẹ̀, kẹ́ tó wo fídíò yẹn rárá, before you watch the video, click on that subscribe button. Tẹ́ bá ti dé SMC Analysis TV, click on the subscribe button once you get there. Before you watch the video, click on that subscribe button once you get there. If you don't click it and you watch it, I'm going to know. So if you call yourself that you love me, when you get there, click that subscribe button and don't forget to share the video as well. So I have dropped the analysis of the interview in the other channel. I'm going to drop the link of that channel in the comment section. I'm going to pin it. So tẹ́ bá ti click it, it will just take you to that channel directly, and click subscribe when you get there. The interview analysis is already posted in over there. So let's get back to this discussion here.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yellow gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣíà bọ́tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà, Legacy Africana Market, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
Tá a bá ń sọ wípé asínwín òun ni Auto Bola, wọ́n máa rò pé bóyá èèyàn kan ń bu ni. A young guy of Biola came to seek refuge in Auto Bola's house. It's not even up to 3-4 days that this guy is in staying. He just came from Nigeria to Canada. Auto Bola has started harassing, bullying, threatening this boy. Collected his phone. Ó gba fóònù lọ́wọ́ bọ̀bọ́ yẹn. Ó fọ́ fóònù ẹ̀. Ó ní MC Olúọmọ, Wàsíù Àyìndé ló rán wá sí ẹ, kinní kan kinní kan. Ó ní ó máa gbá etí ẹ̀. Just imagine, just look at some things that she's doing.
Sọ pé mo fẹ́ nice. Àwọn tí mo nice fún lánàá dà.
That she's doing for that boy.
Tó bá rí kọ́lá.
I'm going to show you some things. Just watch a little thing that this Bola is doing to that boy.
Àwọn tí mo nice wọn lànà dà. Má jẹ́ ṣe ìjẹ́ fún ẹ o, tó bá rí colour side mi, o ò ní fàní ẹ̀yìn sí, o mad ni. You must be crazy when you are tó ṣe ń kiri àwọn àdìmẹ̀ orí ẹ̀, orí ẹ̀ ò ti dàrú. Tó fẹ́ pè yẹn, tó bá jẹ́ pé mi ò ń ṣe evil person.
Hey, how you will call the person now?
Ó yá, call it, ó yá, bring it.
Let me call the person.
Ṣé ẹni bó ṣe ń ṣe? Ó lóun máa fún mi nọ́mbà, yóò tún ní let me call the person. What are you are playing with me? Oh, mo Canada, Canada ló máa wá. You are joking with your life. You are joking with your career. Ó yá, call, give me or you call the person now now. Reason why you don't want to give the number, there's some secrets.
Nothing, nothing, nothing like a secret.
This number is not even Canada's number.
It's Canada's number. Hello, sir.
Hello, báwo ni?
Ó fine, ó fine. Mo ti fẹ́ máa ṣe mo béèrè nípa ọ̀rọ̀ owó yẹn sìn. So mo fẹ́ wá miss àbí máa ṣe wá sí àdà bí a lè gbà mí sí ọ̀dọ̀ ọ̀ bí a lè send owó yẹn sí mi so that màá lè lọ bí tí mo sọ pé mo ti fẹ́ ṣe iṣẹ́ yẹn. Torí ọ̀dọ̀ mummy gan ni ibi tí mo sọ pé mo wà yẹn, ibẹ̀ mo ṣe wà. So kò sí nǹkan kan. So mummy wá rò pé Ẹ́.
Wọn ló fẹ́ send sí ẹ. Nǹkan send owó sí ẹ báyìí àbí kí ló sọ?
Ẹ máa sin tẹ bá sọ pé tó máa bọ̀ ní ọ̀dọ̀ yín ṣe báyìí so that màá lè mọ bí màá ṣe wá sí ọ̀dọ̀ yín torí mummy báyìí mo inconvenient wọn bí wọ́n ti try fún mi láti bí ọjọ́ 4.
Kí fóònù yẹn sí speaker kí Auto Bola máa gbọ́.
Wọ́n wà bí àjọ wà bí náà níbẹ̀, wọ́n gbọ́.
Ṣé ó wà ní speaker?
Yes, wọ́n gbọ́, wọ́n gbọ́ báyìí.
Madam Auto Bola.
Ẹ ṣé o, ẹ ń gbọ́ yín sá o. Ta ló ń bá sọ̀rọ̀?
Ṣé wa sọ apá?
Mo wà òkè.
Ọládípọ̀ ló ń sọ̀rọ̀.
Ok, Ládìpọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ fi máa yẹ, ẹ fi ẹ. Ẹ fi ẹ, ó fẹ́ kúrò lọ́dọ̀ yín. Kò wà comfortable bẹ́ẹ̀. Ẹ fi ẹ. Ìfẹ́ jẹ́ kó di case. Ẹ jọ̀ọ́, ẹ fi ẹ.
Ẹ dúró náà, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Kí ló ti sọ fún yín kó tó di pé ẹ tẹ́ ní kí n free ẹ, ẹ fẹ́ kó di case? Ṣé mo dì mú síbi ni? Èmi ní kó jáde, ẹni pé kó, èmi ní pé kó wá ṣe kó kúrò lọ́dọ̀ mi, ẹni kí n free ẹ bí pé ṣe ni mo dì mú. Kí lẹ mí?
Yá, ẹ fi ẹ, kò yẹ kẹ́ máa gba fóònù ẹ bó ṣe wà yẹn. Adult ni.
Kò yẹ kí n máa gba fóònù ẹ bó ṣe wà yẹn, adult ni.
Yá.
That's it, please. Ẹ nídìí àti sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, I want peace. Nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ dúró, no, nǹkan tó ti sọ lẹ́yìn, nǹkan tó ti sọ lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, we are going to open this phone because of even jẹ́ dúró, we are going to fún nǹkan tẹ́ sọ ń sìn because mi ò kọ lẹ́tà sí kó wá sílé mi, and for you to know, definitely, definitely nǹkan tó ti sọ lẹ́yìn náà òun lè fi sọ bẹ́ẹ̀.
Mo ti sọ fún Auto Bola níwájú Ọlọ́run àti èèyàn, mo ti sọ fún láàárọ̀ ẹ̀ pé kó dúpẹ́ lọ́wọ́ yín.
Ah, ah.
Ẹ try. Mo sọ fún pé kó dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ try. Kó tó lè gbà kẹ́ ẹ tó lè gbà sílé ní Canada kò easy. Mo dẹ̀ sọ fún láàárọ̀ ẹ̀ pé kó dúpẹ́ lọ́wọ́ yín, kó dọ̀bálẹ̀ fún yín.
Ọ̀rọ̀ mi ò ní kó dọ̀bálẹ̀ fún mi. Dọ̀bálẹ̀ yẹn kò ṣe anything fún mi.
Ok.
Number one, ìgbà tó wá sílẹ̀ mi, mi ò invite ẹ̀ tẹ́lẹ̀ pé kó wá. Mo ti notice, mo ti rí àwọn ọwọ́ kan. I've noticed that he's operating under some people.
Ok.
Yes, because I never sent for him and I don't know him, and I was asking, I tried to know because of àwọn èèyàn tó ti dárúkọ, tó bá dẹ̀ sọ̀rọ̀ èèyàn tán, á dẹ̀ deny. I started thinking that he's on acting under something. Now I'm telling him to get out. I mean, not even, I don't want to push him out because, like, pé kí n má jẹ́ kó rí ibi tó máa lọ. Okay, ibi tó ní iṣẹ́ tó ń lọ fẹ́ lọ yẹn, ó fẹ́ lọ for 2 weeks. Tó bá débẹ̀, tó bá ti rówó àgbálẹ̀. Mo ti try láti lọ káàkiri ìta fún pé kó rí ibi tí ó máa wà, tó máa wà independent, because it's not convenient for me. I have a daughter myself, obìnrin ni mí. Okay, now you are telling me that kí n free bọ̀bọ̀ yẹn, kò yẹ kí n gba fóònù ẹ̀. Orí fóònù yìí ni wọ́n ti ń communicate pẹ̀lú àwọn. Excuse me, now you know even the person that is talking to, that you are talking to, knows me.
Ṣé ẹni?
Bẹ́ẹ̀ni, ó mọ̀ mí.
Auto Bola.
Mi ò mọ̀.
But now, no, listen, listen to me. You telling me that I should free him and see ṣe ni mo kọ lẹ́tà sí tí mo ní mo fẹ́ gbé sílé.
Kí ló gba fóònù ẹ̀ fún?
And you are telling me that I don't
Kí ló gba fóònù ọ̀ fún? Ó jọ́mọ kékeré ni.
Ẹ máa gbọ́, the Is the weapon that they use to communicate, to do evil. Yes. If they want to do, they want to give any order that is evil, that is deadly, it has to be on the phone. And that is why you see the boy is hiding something and he doesn't want me. I'm going to hold this phone. Even police want to get this phone. Yes, for me to be safe, for me to be safe, because I don't want you to come to my house.
Olórí burúkú.
I block you up. You pick a flight and you get into Quebec.
Olórí burúkú ni Bọ́lá yìí.
This person says in Quebec. Now, you cannot go to his house. You come to my house first. You spend some days and you are making odemode tí rí gbogbo movement burúkú yẹn ní ọwọ́ ẹ̀. Shut up! I don't want man I'm talking, you don't talk. You don't follow. So the mission ti bàjẹ́, number one. But at this same time, tí ẹni ṣe sọ pé kí n free ẹ.
Ah, olórí burúkú ni Bọ́lá, kò kì í ṣe èèyàn. Ọmọ kékeré gbogbo yẹn ń pariwo ọmọ ọmọ ọlọ́mọ ọlọ́ tó ṣẹ̀ dé Canada.
Ó ní kí n free ẹ. Mi ò ní láti gba fóònù.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀, ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọkùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí? Ìyẹn olólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi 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 testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun. Gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a three in one. A ní akọjẹ̀dì, a ní àgbo three in one fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́. Ẹ má bínú mo ṣe put pé kò wá òkè, because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹni a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "My dear bolowa, I'm missing you." Gbogbo ẹ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ under Arẹwà SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This Àgbo.
Things that this Bola did to that boy, tó ó gba fóònù lọ́wọ́ bọ̀bọ́ yẹn, àwọn tó fẹ́ help ẹ̀, ó lọ drive bọ̀bọ́ yẹn, ó lọ drive ẹ̀, ó wá já sínú òjò. Bọ́lá, you are a wicked, mentally challenged person. Èèyàn burúkú ni ọmọ Bọ́lá yìí. And this boy is from Akoko, from the area where Bola is from. A young boy, you are not threatening that you are going to take that boy to the police station. O fẹ́ kàn deport ọmọ yẹn wá sí Nàìjíríà just because of help. Ẹ̀yin èèyàn tẹ́ bá wà ní Canada, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àánú fún ọmọ Bíọ́lá yìí. Ẹ bá wa ṣe àánú fún Bíọ́lá. Ah ah, Auto Bola, èèyàn ṣe wá wicked tó tó yìí? Kí ló dé? Nítorí pé ọmọ yẹn sick, pé kó jọ kó ṣàánú òun, òun wábi tóun fẹ́ gbé, òun wá iṣẹ́. He came in with student visa. You started threatening this boy, saying on live TV or on live that you slap his face. Ó gba phone, you seize his phone, remove his SIM card.
Ó gba SIM card ọwọ́ bọ̀bọ́ yẹn, ó bẹ̀rẹ̀ sí ní pé gbogbo nọ́mbà tó wà ń bẹ, ó ní wọ́n rán sí ẹni, wọ́n ṣe gbá sí ẹni, wọ́n ṣàgbọ̀n sí ẹni, wọ́n ṣe kinní kan sí ẹni. We've been a ti ń sọ láti jọjọ́ ẹ̀ pé Bọ́lá auto madness, Bọ́lá ti wèrè wèrè tó jẹ́ wípé tó ti ń bugi jẹ ní Bọ́lá, èrò pé à ń ṣeré ni. Bọ̀bọ̀ Bíọ́lá yẹn gan sef gan, ibo ló ti rìn pàdé Bọ́lá? Kò mọ̀ pé ilé wèrè, ilé asínwín lòun fẹ́ lọ gbé, ilé abugijẹ. Ibo ni bọ̀ Bíọ́lá yẹn, ibo ni bọ́ yẹn ti pàdé Auto Bọ́lá tó lọ ń gbé ilé ẹ̀? Ó wá wá àánú, ó pè kó lọ máa sun bus station dàní pé kó lọ máa síkì pé kí Bọ́lá gbà ẹ́ sí ilé. Kò tí ì gbélé ẹ̀ 2 days, Bọ́lá, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpè fún ọmọ yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣiríṣi fún ọmọ yẹn. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọ yẹn, nǹkan tí ọmọ yẹn sọ.
Canada ló wà. Mo kàn wo fídíò ẹ̀, àmọ́ sọ pé jẹ́ kí mo kàn send message yẹn pé, "Please, mommy, I need help." Gbà tó wá ṣe tó wá di ìrọ̀lẹ́ ló wá message mi pé, "Please, who is this?" Mo wá ṣàlàyé fún wá sọ pé, "Okay, send me your WhatsApp number." Bí tá a ti yọ ń sọ̀rọ̀ ní orí WhatsApp nìyẹn. So ìgbà tí a dẹ̀ ń sọ̀rọ̀ lórí WhatsApp, ó máa bè lọ́wọ́ pé ibo ni state tọ̀dọ̀ wọn. Wá sọ pé Montreal ni. Àbí wá sọ pé ok, kì í ṣe Montreal ní school wà, pé ó wà ní Nova Scotia, pé ó jìnnà síra. Since that time, àdèjọ chat mọ́. Mo wá ra ticket, mo dẹ̀ ṣe ra ticket, mo ṣe ń bọ̀ láti Nàìjíríà direct, mo lọ sí ibi tí school mi wà direct.
Ẹ gbọ́ bí ọmọ yẹn gan ṣe ń sọ̀rọ̀ pé èdè gan ló fi ń sọ̀rọ̀. Ẹ máa mọ̀ pé àwọn ọmọ oko yẹn gan ni boy yìí, kò ń ṣàwọn ọmọ Èkó yẹn. Mi ò rò pé bàbá yìí gan gba Èkó kọjá. First time tó máa gba Èkó kọjá is when he was travelling.
Ó jìnnà sí ibi tó ń wà. Mo dẹ̀ ṣe débẹ̀ tó mo wá lọ sí school. Àwọn school wa sọ pé owó tí mo sọ pé kò tí ì pọ̀ pọ̀, pé mo lè defer admission mi sí September. Pé kì í ṣe lọ ṣiṣẹ́ since tí wọ́n ti fún mi ní working permit, torí àwọn ní bí advice chancellor tó wà nínú kíní ẹ̀yàn á lọ bá wọn, wọ́n advice yẹn nǹkan tí wọ́n lè ṣe. Tó gbà tí mo lọ bá àwọn adviser, àwọn ló wá ṣàlàyé fún mi bẹ́ẹ̀. Mo á sọ pé òkè, kò sí problem, pé nǹkan tí màá ṣe náà nìyẹn. Pé owó ibi tí mo dẹ̀ ń lò, hotel tí mo gbà àti bí 700 kìíní tí mo mú wá, ó ti tán. Mo tó ń lọ san $106 ní every night kí gbogbo owó yẹn tó wá tán. Gbà tó wò mí wá expire tí mi wá rí ibi sùn sí mọ́ wá òun ni mo sì bá pé ó dẹ̀ ní ẹnìkan tí mo bá sọ̀rọ̀ ní Canada o. Mo wá pe mummy yẹn padà, mummy ọdún wá pé ẹ ló mà pé kó má bínú pé mi ò tiẹ̀ sọ fún pé mo ti wá sí Canada, pé sọ pé èyí kì í ṣe ibì kan ní school mi àti ibi tó wà. Wà bẹ̀ already pé àwọn school wọ́n ti sọ pé mo lè defer sí September, pé ibi báyìí pé kò dẹ̀ ṣiṣẹ́ àdẹ́gbọ̀n, mi ò rí ibi tí màá manage níbi, pé owó tó wà lọ́wọ́ mi dẹ̀ ti tán. Àwọn wá sọ pé òkè, pé kò sí problem, pé mo lè wá sí ọ̀dọ̀, pé mo lè lo bí a week, pé immediately tí bá dé ọ̀dọ̀ pé iṣẹ́ wà níbi tó wà, pé tí bá ṣiṣẹ́ within a week, pé wọ́n máa bá mi wá àwọn Nigerian boys náà, pé mo lè ṣe apartment pẹ̀lú wọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n wá sọ pé báwo ni màá ṣe dọ̀dọ̀ wọn báyìí? Mo sọ pé kò sówó lọ́wọ́ mi o. Àwọn náà sọ pé kò sówó lọ́wọ́ wọn, pé àwọn náà ò ṣiṣẹ́. Àmọ́ sọ pé báwo ni màá ṣe wá sọ pé báwo ni mo ṣe wá wá báyìí. Màá ní kí n bá send owó sí account ẹ̀ láti Nàìjíríà kan, tó bá bẹ̀ èèyàn tó bá yán mi kọ́. Wọ́n sọ pé ẹ̀yàn náà tún dá. Wọ́n dẹ̀ send account number ẹ̀ sí mi. Mo dẹ̀
The boy is explaining bí ó ṣe mọ Auto Bola, bó ṣe délé Auto Bola ló ń ṣàlàyé láàrin yẹn.
Pé kò mí ó lè wà lórí fíìmù pé kò bí a mọ̀ lè lọ print ẹ̀ ọkọ̀ mi ò print pé tí bá ṣáà ti fi hàn wọ́n ní airport pé wọ́n ti mọ̀. Mo lè dé airport, mo fi hàn wọ́n, wọ́n dẹ̀ board mi, mo dẹ̀ wá sí state ibi tó wà. Bí mo dẹ̀ ṣe dé airport, mo dẹ̀ pé mo ṣe pé wá sọ pé òun wà ní restaurant. Mo sọ pé kò sí problem. Ó dẹ̀ send address sí mi, mo dẹ̀ fi hàn ní taxi, wọ́n dẹ̀ gbé mi wá sí ọ̀dọ̀ ẹ̀. Ó gbé mi dúdọ́ ọ̀dọ̀ ẹ̀, ó dẹ̀ sọ pé pé ọmọ tó wá láti Nàìjíríà lélẹ̀ o, pé kíní kan kíní kan o, ó ti dọ̀dọ̀ báyìí o. So ó àdẹ̀jọ wọnú mọ́tò, ó dẹ̀ gbé mi lọ sílé, ó yẹ gbé mi lọ sílé. So wá mo ṣáà ṣe wà nínú mọ́tò yẹn, wá sọ pé ṣé mi ò fọ jacket mi? Mo sọ pé ṣèbí hotel mo wà náà, pé mo fọ jacket, pé kò sí nǹkan. Wá sọ pé mò ń rùn. Mo sọ pé mi ò rùn náà, ṣèbí jacket náà ni mo wọ̀, ṣèbí àwọn èèyàn mo ṣáà wà lẹ́gbẹ̀ẹ́ nínú plane, pé kò lẹ̀ sẹ́dbọ̀dì tó mẹ̀kì pé kí ní pé aṣọ mi lélẹ̀. Mo ṣáà wá wò pé gbèsò ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ mi ṣáà ní option torí kò síbi tí mo fẹ́ lọ.
Tó ń lọ yìí.
Tó àṣà wà nínú mọ́tò, àwa lọ sílé ọ̀dọ̀ wọn. Bá ṣáà ṣe dé ilé ọ̀dọ̀ wọn, àṣà alẹ́ ọjọ́ yẹn mo ṣáà lọ sùn. Ó sọ pé kí n sùn sí orí ṣíà Mo dẹ̀ sùn sórí chair, àwọn náà wọ́n dẹ̀ lọ sùn. Ìgbà tó máa di àárọ̀ ọjọ́ kejì, ó wá lọ gbé kíní stand kan báyìí, ó wá fi fóònù ẹ̀ sí. Tó bó ṣe bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ní orí Facebook nìyẹn. Èmi náà mo wá kúrò ní ibi tó ti ń sọ̀rọ̀, torí mo wá wò pé nǹkan tó ṣe kò kàn mí, torí pé èmi kò fẹ́ wá lò bí few days lọ́dọ̀ ẹ̀ ní kí n lè kí n ríṣẹ́, kí n lè gára àdúgbò lọ́dọ̀ ẹ̀. Tó sà wá pé kí n máa bọ̀ ní orí Facebook, máa sọ pé kò sí nǹkan tó ń fẹ́ wá ṣe ní Facebook náà, ṣe bí mo bá ń sọ̀rọ̀ pé mo kàn fẹ́ wá lo kinní lọ́dọ̀. Ó sọ pé Facebook lọ́n ti mọ̀ mí, pé òun gbọ́dọ̀ máa keep àwọn èèyàn update so that àwọn èèyàn gbọ́dọ̀ máa mọ bí everything ṣe ń lọ, torí pé bọ́n ṣe lọ pa bàbá ọkọ òun ní bọ́n ṣe lọ pa bàbá ọmọ ní South Africa nìyẹn.
Ṣé ń gbọ́?
Pé ó lè jẹ́ èmi náà pé mo ti tó wá pa òun ní nísìn. Àwọn pé kò rí bẹ́ẹ̀, pé ṣèbí mo ṣàlàyé, ṣèbí ẹ ṣáà ti mọ̀ kí tó kúrò ní Nàìjíríà, tí mo ti ṣàlàyé fún yín kí tó kúrò ní Nàìjíríà pé tó bá jẹ́ pé kíní kan kíní kan kí ni mo fẹ́ wá ṣe ní ibi tó bá yẹ pé kò sówó lọ́wọ́ mi gan, àtẹ́ pé kò ṣiṣẹ́ ní ibi tí school mi wà lọ́hùn, pé kò sí nǹkan tí mo fẹ́ wá ṣe ní ọ̀dọ̀ yín. Àṣàjọ ń dra ìgẹ̀ má sọ pé mi ò lè wá sí Facebook o, pé mi ò lè wá sí Facebook o. Wọ́n sọ pé lóòótọ́ pé òun ṣẹ̀ṣẹ̀ rí lóòótọ́ báyìí pé àwọn MC, àwọn Tinubu, àwọn kìíní, Wàsíù Àyìndé, pé àwọn ló rán mi wá pé kí wọ́n pa òun, pé kíní kan kíní kan. Tá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, ó tá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Tó àpàtẹ ó ṣàwá sọ̀rọ̀ ìmọ̀ lókè pé kò sí pé wọ́n sọ pé kí sí fóònù mi, pé kí n fún un. Mo ṣàwá tẹ code ẹ̀, mo ṣí, mo fún un. Ó bẹ̀rẹ̀ sí ń check ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń check ẹ̀ pé òun fẹ́ mọ àwọn phone number àwọn tó rán mi wá yẹn, òun fẹ́ ṣe kíní kan, òun fẹ́ ṣàwò kan.
Adult ni o.
pé kò dẹ̀ sẹ́ni bọ̀ tó rán mi wá. Mo dẹ̀ gbé fóònù lé lọ́wọ́ pé ó máa check ẹ̀. Ó ṣà check ẹ̀, check ẹ̀, check ẹ̀, check ẹ̀, kò mi rò pé ó rí anything nínú ẹ̀. Tó ìgbà tó wá di alẹ́ ọjọ́ kejì, ó ṣà tó wá fún mi ní fóònù mi padà bọ̀. Fídíò yẹn ó ṣà tó wá lọ bẹ́sọ̀ pé ojú mi ti yọ ọ́nú ẹ̀ yẹn, ó ti wá, àwọn èèyàn ti wá rí, àwọn èèyàn ti wá rí, àwọn èèyàn ti wá rí, débi pé àwọn ọmọ ìlú àkàn wọn ti wá rí. Tó wọ́n wá àwọn yẹn báyìí ló wá bẹ̀rẹ̀ sí post ẹ̀ pé ẹni tó bá mọ̀ mí o, ẹni tó bá mọ̀ mí o, pé kó help mi o, pé mo wà níbi kan báyìí báyìí ní Canada, pé kó help mi o.
Àbí o.
Ṣé ibẹ̀ ní lọ́sà tí wàá pín náà kíní títí títí ẹ gbọ́ ọ̀rẹ́ mi kan ó wá sọ fún gẹ̀yìn pé òun mọ̀ mí o, ó wá send nọ́mbà mi sí gẹ̀yìn. So gẹ̀yìn báyìí mi wàá mọ bí wọ́n ṣe ẹnìyẹn báyìí ló wá send nọ́mbà sí àwọn daddy tí àwọn wá send nọ́mbà mi, wọ́n tó wá send nọ́mbà daddy sí mi. Mo ṣàwá àtàwá yọ communicate, mo wá ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ pé bí everything ṣe rí leléyìí o, bí everything ṣe rí leléyìí o. Tó àwọn daddy wá sọ wípé kí n make sure pé mo ṣáà kúrò bẹ́ẹ̀ lé ní o, ìyẹn Mr. Adédèjì, pé kí n make sure pé kí n kúrò bẹ́ẹ̀ lé ní o, pé àwọn ti send, àwọn máa send owó sí mi tó mi àfi kúrò níbí bẹ̀. Wọ́n á sọ pé báwo ni mo ṣe fẹ́ gbowó yẹn. Mo wá sọ pé even kí ní SIM, kí ní báǹkì tí mo lọ open bí mi mo bó ṣe máa ń ṣe, mo kàn lọ sí báǹkì tó bá mi open ẹ̀, mi tí ì fowó sí, tó bá lọ fowó sí mi, mo bí mo ṣe fẹ́ gbà. Àwọn àjọ pé tó bá fi sí Nàìjíríà account ńkọ́? Mo á sọ pé kò sí problem, mo á send account number mi, wọ́n dẹ̀ bá mi send 30,000 sí ní immediately yẹn. So ìyẹn ní èmi àti wọn tá a ṣe ń sọ lọ́wọ́. So bó ṣe wá gbọ́ pé mò ń sọ̀rọ̀ nìyẹn, bó ṣe sọ pé kí n wọlé nìyẹn ní àárọ̀ àná yẹn, pé kí n wọlé, pé ta ni èmi àti ẹjọ́ ń sọ̀rọ̀. Mo náà sọ pé ẹni tí èmi àti ẹjọ́ ń sọ̀rọ̀ ibà àti Nàìjíríà náà ti send nọ́mbà ẹ̀ sí mi, wípé kẹ́nìyẹn kó lè help me, torí àzìn ìpẹ́ tí fídíò tẹ sẹ́yìn tẹ ṣe pé níbi bí kò ti go viral, pé àwọn everybody ti rí pé àti bíbẹ̀ náà ti send nọ́mbà ẹ̀ sí mi so that àwọn ẹlòmíràn lè help me. Àwa sọ pé rárá o, wípé wọ́n tà ní kí fún náà máa ń mi lè fún yín, wípé ṣèbí ẹni tó fẹ́ help mi náà ni. Àwa sọ pé rárá, pé àwọn tó rán mi wá gangan gangan nìyẹn, pé mo gbọ́dọ̀ fún wọn ní nọ́mbà. Mo sọ pé kò sí problem, pé bí mo ṣe fẹ́ máa tẹ nọ́mbà yẹn sí orí fóònù wọn náà ni bọ̀dá Adédèjì yẹn náà ṣe pè wọlé pé, "Hello Bíọ́lá, tàṣà ètò màtẹ́sà àjọsọ̀." Máa fi fóònù speaker, wọn béèrè lọ́wọ́ pé ṣé Auto Bola náà wà ń bẹ̀? Máa sọ pé wọ́n wà ń bẹ̀, pé wọ́n gbọ́ gbogbo ọ̀rọ̀ tí à ń sọ yìí. Tó bá àwọn tí Auto Bola bọ́n ṣe bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ni èmi tẹ̀ bá wọn sọ pé ok o, pé kò rí bẹ́ẹ̀, pé kò sí anybody tó rán mi o, kò sí anybody. Bó ṣe bẹ̀rẹ̀ sí pariwo nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí pariwo nìyẹn. Ó sọ pé òun fẹ́ gbé mi lọ sí police station, wípé àwọn èèyàn ti ń threaten wọn, wípé like bí bọ̀dá Adéjì tó pè yẹn, pé àwọn yẹn gangan pé iṣẹ́ ti já nìyẹn, pé wọ́n smart, pé kíní kan kíní kan. Mo sọ pé kò sí problem, pé ẹ jẹ́ ká máa lọ sí station, ẹ jẹ́ ká máa lọ sí station. Ó ní kí lọ gbé báàgì mi, mo lọ gbé báàgì mi. Mo ṣáà kó eléyìí tí mo kó nù, mo kó sí ọwọ́, mo ṣáà wá síbi step, ó tẹ step àdẹ̀wá sí kínní, mo kó nǹkan mi sínú mọ́tò. Ó sọ pé we are going to station, fóònù mi wà lọ́wọ́ rẹ̀ di pé òun fẹ́ lọ fún àwọn ọlọ́pàá kọ́ investigate mi, kọ́ investigate phone. Mo sọ pé kò sí nǹkan lórí fóònù mi yàtọ̀ sí WhatsApp àti Facebook tí mo wà lórí ẹ̀.
Kò sí nǹkan mi lórí ẹ̀. Wà tó ṣáà gbé mi, ó ṣáà gbé mi. Ó ṣáà ń sọ̀rọ̀ lọ nínú mọ́tò, kíní kan kíní kan, mi ò tiẹ̀ sọ̀rọ̀. Àṣà ń wo ní police station yẹn níwájú, bó ṣe tútọ̀ ní padà nìyẹn. Bó ṣe tọ̀ ní padà ní, ó wá gbé mi lọ sí ibi iṣẹ́ ẹ̀ nìkan bíi 10 o'clock yẹn ládé ibi iṣẹ́ ẹ̀.
Ṣé ń gbọ́?
Bó bá ṣe dé ibi iṣẹ́, wá ní kí n sọ̀kalẹ̀, mo sọ̀kalẹ̀, òun náà sọ̀kalẹ̀.
Lálẹ́.
Tó ó wá ti mọ́tò ẹ̀ pa, ó wá gùnkè lọ. Mo tẹ̀ wá wò bóyá ó fẹ́ lọ mú nǹkan ní òbí àpà. Gbà tó wá ti di bíi 30 minutes tí ò sọ̀kalẹ̀, òjò dẹ̀ ń rọ̀, òtútù yẹn wá ó ti wá pọ̀, mo á gùnkè lọ torí ní kíni kan tó máa ń tẹ̀lé ẹnu ọ̀nà. Mo wá lọ tẹ kíni yẹn, mo tẹ kíni yẹn, mo tẹ kíni yẹn, bó ṣí ilẹ̀kùn síta nìyẹn. Mo á sọ pé, "Mummy, pé ẹ jọ̀ọ́, tí ẹ bá tẹ̀ lè gbà kí n wọlé, ẹ jẹ́ kí ẹ bá mi ṣílẹ̀kùn mọ́tò torí òjò tó ń rọ̀ yìí, kò síbi tí mo lè sá sí ń bì mi ò, òtútù yìí dẹ̀ ti pọ̀ jù." Wọ́n á sọ pé tí mo bá ra mọ́tò ní ọjọ́ mi, pé kí n máa fi gbé òun, pé òun lòun ní mọ́tò, pé mi ò lè wọnú mọ́tò mọ́. Mo ṣáà bẹ́ẹ̀ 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 pé kó jọ ẹ tó kó tẹ̀ fún mi ní fóònù mi ń gbà yẹn so that màá lè mọ bí màá ṣe rìn. Wọ́n sọ pé fóònù yẹn, pé tóun bá ti ṣiṣẹ́ tán, òun lòun ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé mi lọ sí police station. Ah, oye bó ṣe já mi ilẹ̀kùn yẹn, bó ṣe padà sí ibi iṣẹ́ nìyẹn. Mo ṣáà wà níta yẹn láti àárọ̀ yẹn Títí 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 mo tẹ̀ ń rìn lọ sí ìsàlẹ̀ street yẹn bí àwọn tẹ̀ lè rí ẹni black.
nínú òjò.
Mo gbà tó wá yá mi sáré black kankan. Ah, mo sọ pé bí ò tẹ̀ jẹ́ black, jẹ́ lọ bá ẹnìkan sọ̀rọ̀. Ẹni tí mo bá lọ bá sọ̀rọ̀ tó jẹ́ òyìnbó, mo sọ òyìnbó sí gbé ilé èkó nǹkan tó fi reply mi, èdè ló fi reply mi, French. Ah, mi gbọ́. Ó tó ó sà ń sọ èdè yẹn, ó sà mi gbọ́ kankan tó ń sọ. Ah, mo wá rí pé wàhálà lélẹ́ báyìí o. Mo sà padà wá, mo wá dúró sẹ́gbẹ́ mọ́tò yìí. Òjò yẹn sà pa mí títí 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 títí, gbogbo ara mi ó ti, ọwọ́ mi gbogbo ẹ ti stiff. Ah.
This is pure wickedness.
5 o'clock ní ìrọ̀lẹ́, ó ṣílẹ̀kùn níbi iṣẹ́ yẹn, ó dà pé ó ti ṣe tán gbà yẹn.
Láti àárọ̀ títí di 5.
Ó yẹ sọ̀kalẹ̀ wá, ó ṣílẹ̀kùn inú mọ́tò. Mo tẹ̀ rò pé station ló ń gbé mi lọ. Gbà tó sọ pé tóun bá ti tán pé a lọ station direct, mo wọnú mọ́tò, òun náà wọnú mọ́tò. Ó yẹ gbé mi lọ sí wọn nìyẹn. Ó drive lọ títí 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 títí. So ó lóun fẹ́ ṣàṣì gbogbo báàgì mi, ó ṣí gbogbo zip, ó ṣàṣì, ó ṣe everything, ó dá gbogbo nǹkan tí mo tí àwọn bí oúnjẹ tí mo gbé wá, like ẹ̀gúsí, àwọn ẹja, ó pieces gbogbo ẹ̀. Mo ṣáà ń wo fóònù mi dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, mi ò dẹ̀ fẹ́ bá, mi ò dẹ̀ lè máa bá jà kí máa. Mo ṣáà ń wo, mo ṣáà ń wo ṣe gbogbo ẹ̀ tán. Báàgì mi, ó tún gbé sínú mọ́tò. Ó tún gbé sínú mọ́tò tán, ó tún sọ pé kí n wọlé, mo wọlé. Ó kàn drive mi títí títí, ó gbé mi lọ síbi mọ́ kan, wá já mi sílẹ̀ níbi bẹ̀. Wá sọ pé kí n dúró síbí o, so that òun fẹ́ lọ gbé ọmọ òun, pé tóun bá ti ń bọ̀, kí n make sure pé bí mo wà, pé torí tóun bá máa kọjá, tóun bá ti rí mi níbi, pé wọ́n sọnù nìyẹn o. Dáa sọ pé kò sí problem. Mo ṣáà dúró síbi tó sọ pé kí n dúró sí yẹn títí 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 tó lọ bí 2 hours. Ó ṣe ṣe pé ó tún padà wá. Ó bóyá padà wá bí ilé bí mo ṣe rí bó ṣe hàn nìyẹn pọ́npọ́npọ́n. Mo wá rí pé mọ́tò ẹ̀, mo wá lọ bá. Bó wá sọ pé kọ́mọ òun sọ̀kalẹ̀, ọmọ ẹ̀ sọ̀kalẹ̀. Wá sọ pé kọ́mọ lọ sí boot, ọmọ ẹ̀ sí boot. Wọ́n mọ̀ ẹ̀ ṣe fa báàgì mi sílẹ̀ nìyẹn. Báàgì mi méjèèjì, ó fa sílẹ̀. Nǹkan mi tí mo wá sọ, mo ṣáà rí pé gbogbo nǹkan wọn ó ti scatter. Ok, ó ti fẹ́ wá máa lọ. Mo wá sọ pé fóònù mi, where is my phone? Pàtó máa kó fóònù fún bí ó ti lọ fọ́ gbogbo ẹ̀, SIM tó wà nú ẹ̀, tó yẹ pé SIM tí mo rà bí ó ti kan, tí even SIM ti Nàìjíríà ó ti kan, kò sí SIM ní inú fóònù mọ́. Fóònù yẹn gbogbo ẹ̀ ó ti fi, mi ò mọ̀ kan tó fi wọ bí àkúta ní gbogbo ẹ̀ di ó ti bàjẹ́. Ó ti da fóònù mi fún mi nìyẹn. Bó ṣe pa ilẹ̀kùn mọ́tò ẹ̀ dé, bó ṣe ọ̀nà mọ́tò ẹ̀ bó ṣe lọ nìyẹn. Tó mo dáwà wà stranded síbẹ̀. Nígbà tí èmi àti bọ̀dá Adédèjì dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, tó nǹkan kan wá sí mi lọ́kàn pé
Ó yẹ kí wọ́n fi ìyà jẹ Bọ́lá fún nǹkan tó ṣe fọ́mọ yìí.
Nígbà tí èmi àti ẹjọ́ ń sọ̀rọ̀ ní àárọ̀ yẹn, kó tó di pé ó gba fóònù mi yẹn, mo kàn wá tó biro máa wà lọ́wọ́ mi all the time ni. Mo kàn mú biro ni, mo á yá pépà kan kékeré báyìí, mo kọ nọ́mbà wọn, mo á fi kọ́, mo á fi sàpò mi. Mo wá lọ rántí pé ó dẹ̀ ní nọ́mbà ẹnìkan tí mo kọ sí àpò. Tó mo ṣáà wá rí àwọn èèyàn bó ṣáà ṣe kọjá, mo wá ṣáà wá stranded, kò sí nǹkan tó fẹ́ fi pè, fóònù ò tàn mọ́. Mo wá dá ènìyàn kan dúró, mo wá bẹ̀, mo wá ṣàlàyé fún pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, pé ó jọ kó bá mi pe nọ́mbà yìí. Tó ènìyàn wá bá mi pe nọ́mbà yẹn, wọ́n ní mo wá bá bọ̀dá Adédèjì sọ̀rọ̀, tí mo wá ṣàlàyé fún wọn pé wọ́n bí eléyìí kan bí eléyìí ló ṣẹlẹ̀ o. Wọ́n á sọ pé kí n má worry, pé kí n dúró síbẹ̀, pé àwọn fẹ́ pe ẹnìkan. Tó wọ́n wá pé ẹnìyàn wá lọ jẹ́ mummy náà pè. Tó ẹnìyàn wá sọ, wọ́n wá sọ pé kí n máa lọ sí ìdí taxi, pé tí bá ti dé taxi o, kí fún orí taxi, kí fún ní nọ́mbà yẹn pé kó pè wọ́n, pé wọ́n máa send address so that màá lè lọ sí ibi tí mo fẹ́ lọ. Ìgbà tí mo ṣàdúró ọ̀dọ̀ orí taxi, mo fún orí taxi, orí taxi wá pè wọ́n, wọ́n á send address yẹn. Orí taxi dẹ̀ gbé mi wá sí ibi address yẹn. Mo ṣe débẹ̀, mo tó wá pe nọ́mbà yẹn padà, pé mo tó wá sọ fún bùdá Adédèjì pé mo wà ti wà ní, ó wá sọ pé kí n máa wọ́n pé wọ́n wá mú mi ṣe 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 ṣe.
Mo wá sílẹ̀kùn ní, mo wá bọ́ọ̀lù ẹnu dájú, mo wá wo, torí mo ti ń wo àdírẹ́sì ilé yẹn lára, mo ti ń wo àdírẹ́sì yẹn lára ilé tá a wà lọ́fíìsì tiẹ̀ yẹn. Mo ṣe wá wọnú ilé yẹn wá nìyẹn, mo ṣe wá rí àwọn mummy nìyẹn. Mo ṣáà kí mi, wọ́n sọ pé kí n padà lọ, kí n lọ gbé báàgì mi.
Báàgì.
Mi tẹ̀ rò pé owó, torí nínú purse mi $40 ló kù síbẹ̀. Èmi gan mo ti béèrè lọ́wọ́ bọ̀dá Adéjìdèjì tẹ́lẹ̀ pé ibi tí mo lọ, ṣé $40 lẹ̀ ó lè gbé mi débẹ̀? Wọ́n wá sọ pé àwọn ò mọ̀ bọ̀ pé tí ò bá tó pé àwọn máa send, pé kí n má worry nípa tí owó, pé àwọn máa send transport money bí máa ṣe débẹ̀, máa ṣiṣẹ́, pé kí n má worry, pé kí n ṣáà make sure pé mo bá tẹ́sí sọ̀rọ̀, pé tó bá jẹ́ tówó, àwọn lè send owó sí orí taxi direct. So ìgbà tí mo tẹ̀ wá débí, wọ́n wá sọ, orí taxi wá sọ pé bí $30 ni. Mo tẹ̀ sọ pé kí n lọ wo inú purse yẹn o, so that owó nígbà tó yẹ pé $40 ni mo sì ní síbẹ̀, pé mo ṣe lọ sí inú purse yẹn, kò sí owó ń bẹ̀ mọ́. Ó ti kó lọ. Mo ṣe wá sọ, mo wá padà wá, mo wá sọ fún àwọn ọmọ mi pé bí elé bí elé bí elé bí elé mà ní àwọn ọmọ mi sọ àwọn fún mi lówó yẹn. Mo wá lọ fún olítẹ̀sí, mo sá wá sọ̀kalẹ̀, mo wá mú mi wọlé, mo wọlé, olítẹ̀sí lọ. Mo sá wá, mo wá kí wọn, mo wá dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣé o. Wọ́n ṣà sọ pé kí n jòkó because mo ti wà stress, mo àyà mi gan wá já.
Bọ̀bọ́ yẹn ti wà traumatized.
Àyà mi gan wá já. Mo sá wá jòkó, wọ́n sọ pé kí n jòkó, mo jòkó. Wọ́n lọ fún mi lóúnjẹ, mo jẹun. Wọ́n sọ pé kí n lọ wẹ̀, mo lọ wẹ̀.
Bọ̀bọ́ yẹn ti wá wà traumatized, ó ti wà traumatized. Ẹ wo nǹkan tí bọ̀ yẹn tó tí ó go through lọ́wọ́ Auto Bola. Ó yẹ kí wọ́n pe ọlọ́pàá fún Bọ́lá. Ó yẹ kí wọ́n deport Bọ́lá gan wá sí Nàìjíríà fún nǹkan tó ṣe fọ́mọkùnrin. Kí ló dé tá a máa ń ṣe báyìí fúnra wa ní ìlú òyìnbó? Ìgbà tí wọn náà kọ́kọ́ dé ìlú òyìnbó for the first time, Auto Bola, èèyàn kan náà ló ń ràn wọ́n náà lọ́wọ́. Ṣó yẹ ká máa ṣe báyìí fún ara wa nílùú òyìnbó? Kò wá òkè. Ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré, ó wá fọ́ fóònù ẹ̀, ó fọ́ SIM card ẹ̀, owó o $40 tó kù ní ayé lọ́run, ó kó o da gbogbo oúnjẹ tó gbé wá láti Nàìjíríà, ó da gbogbo ẹ̀ nù, ó da gbogbo oúnjẹ tó gbé wá láti Nàìjíríà nù. Kò yẹ kí Auto Bola, gbogbo ẹ̀yin tẹ́ wà ní tẹ́jọ́ ọmọ Nàìjíríà tẹ́ wà ní Canada, kò yẹ kẹ́ jẹ́ kí Auto Bola, nǹkan tó ṣe fún ọmọkùnrin, kò yẹ kẹ́ jẹ́ kó ṣe gbé. Ó yẹ kí Auto Bola kó jìyà ẹ̀. Auto Bola, ó dẹ̀ gbàgbé pé wọn náà dẹ̀ bí ọmọ fún nǹkan tó ṣe fún ọmọkùnrin just because he needed help. Nǹkan tó Auto Bola ṣe fọ́mọkùnrin yìí, nǹkan tí ò dáa ni, nǹkan tó burú jáì ni. Very wicked woman being, very sad, very wicked. Ó wá jáde níjọ́ kejì, ó wá ń ṣe show, ó wá ń preach. Ó ń jáde níjọ́ kejì, ó wá ń ṣe show, ó wá ń preach. Very wicked woman being.